Ẹ̀yin ayé tẹ jáde yẹn, tẹ́ ń dẹ́rù bà wọn àfà ẹ̀ tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ ta ni? Lẹ́gbẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ sì wá lérí sáwọn àfà, ẹ̀yin ayé, ẹ̀yin nígbà yíwá yòó, ẹ̀yin ìyá òṣòro ǹgà tẹ jáde yẹn, ẹ̀yin ẹlẹ́yẹ tẹ jáde yẹn, tẹ́ ní ẹ̀yin ayé ti ṣe tán, tẹ́ fẹ́ bínú báyìí, tẹ́ ti fẹ́ jáde, ẹ̀yin náà ṣọ́ra yín o, àwọn àfáà náà ti fẹ́ bínú báyìí o. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, kùrìsí yù láàfin mọ́ já ìyẹ́ yín bọ́lẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kó ní yín ó pé o. Lórí íńtánẹ́ẹ̀tì níta gbéra ní bí náà tawhid wa sunna sah ala fahmi wa tamasuk bil kitab wa sunnati ala fahmi salafi. Àwọn kan wá jáde aláwọn ayé, àwọn kí lápẹ́ wọn, àwọn ayé ti jáde o, kìí ṣe ṣeré ṣeré o, kìí ṣeré ṣeré o. Inú Yorùbá lè mímọ̀ táwọn eré Yorùbá táwọn alájí wọn láwọn táwọn kan mọ́ mẹ́tọ́ káwọn àwọn ayé aláì, àwọn ayé ti jáde gẹ́gẹ́ báyìí. Ìwọ náà kí n ṣe àìpé wà láìsí. So àwọn ẹlẹ́yẹ ló bá àwọn gẹ́gẹ́ aráyé, àwọn ìyá òṣòro ǹgà, àwọn apaniwọn àgún, àtàwọn olókìkí òru, àtàwọn ọ̀sàlà sóló, àtàwọn gíní, wọ́n ti jáde o. Wá gbọ́ bó la wá ń lọ rí tó mú mi fẹ́ dọ́rọ̀ yìí lẹ́ni pé wọ́n ti wá dẹ́rùbà àwọn èèyàn. Irun tájílẹ̀ yẹ sí ń jọ́ sí tó mú jẹ wọ́n sì báwọn náà lè àwọn lè rí ṣe ni. Wọ́n ní káwọn afọ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, àwọn ayé ti fẹ́ bínú o. Ẹ̀yin ayé ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ má bínú bí abáyé o, torí pé ẹ̀yin ayé kò sí ní tẹ́ ẹ lè ṣe lẹ́yìn ta ní Allah subhanahu. Agbára yóò ká nǹkankan. Ẹ̀yin ayé tẹ́ jáde yẹn, tẹ́ ń dẹ́rùbà àwọn àfà ẹ̀ tó nǹkankan lẹ́gbẹ̀ẹ́ ta ní? Lẹ́gbẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ sì wá lérí sáwọn àfà, ẹ̀yin ayé, ẹ̀yin nígbà yíwá yòó, ẹ̀yin ìyá òṣòro ǹgà tẹ́ jáde yẹn, ẹ̀yin ẹlẹ́yẹ tẹ́ jáde yẹn, tẹ́ ní ẹ̀yin ayé ti ṣe tán, tẹ́ fẹ́ bínú báyìí, tẹ́ ti fẹ́ jáde, ẹ̀yin náà ṣọ́ra yín o, àwọn àfáà náà ti fẹ́ bínú báyìí o. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, kùrìsí yù láàfin mọ́ já ìyẹ́ yín bọ́lẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kó ní yín ó pé o. Tí ara àwọn àfáà ti ń bẹ láyé lónìí, tẹ́ ẹ̀ bá mọ̀, kèé ṣerú àwọn àfáà tẹ́ mọ̀ bí atọ́mọ́ wá bá yín kọ̀rọ̀, tẹ́lá àwọn kan mọ́ wá ń bá yín kọ̀rọ̀, àwọn yìí ò ní kankan náà ń bẹ ńlẹ̀ Yorùbá yìí mọ́. So àwọn tó bá mọ́ wá bá yín kọ̀rọ̀ lánàá, tẹ́yà tí wọ́n jọ mọ́ tẹ́ ẹjọ́ dàpọ̀, táwọn yìí náà tó bá ń ṣe wá sí tí wọ́n mọ lẹ́yìn ìyá kan Ọlọ́run ọba gbé ilé ayé lọ́wọ́. Ẹ wá ilé ayé tiwa, Ọlọ́run ò gbé lẹ́yìn lọ́wọ́ o. Ilé ayé tọ́lọ́run ọba sì gbé kalẹ̀ yìí, Ọlọ́run ò gbé lẹ́yìn lọ́wọ́. Control ilé ayé, ọwọ́ ta ló wà jẹ̀mọ́? Allah subhanahu wa ta'ala. So ẹ̀yin ìyá, ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin ayé, ẹ má jẹ́bù rẹ́ bí ọ̀rọ̀ dé yìí o. Ẹ má ṣe kí ni? Ẹ má jẹ́bù rẹ́ o. Ẹ bínú tán ni o. Ẹ ṣe kí dápẹ́ jẹ̀mọ́? Ẹ bínú tán ni o. Ẹ gbọ́dọ̀ kánú ẹnì kankan o, torí ẹnì kankan ò wà nù yín, àwa ò sì wà nù yín. Ìbínú yín yẹn gangan ó làwọn ṣe kí ni? Ìbínú ẹ̀ tọ́lọ́hun ò ní járí oníbínú Allah subhanahu wa ta'ala. Olúwa ò dákun má járí ìbínú rẹ o. Olúwa dákun má bínú sí wa o. Olúwa dákun má kọ̀ wá. Olúwa ò, àwọn ayé tí wá jáde gẹ́gẹ́ bí ayé, Ọlọ́run má ṣà fún wa lágbára against wọn. Ọlọ́run má jẹ́ kí gbogbo ìdúnbẹ̀rù wọn yìí, má jẹ́ kó dẹ́rù bà wọn mùsùlùmí. Ẹ mọ̀ láyà gan o. Ẹ̀yin ẹ wá jáde sórí íńtánẹ́ẹ̀tì, àwọn sì tán àwọn pẹ̀lú àwọn ní pé àwọn ní àwọn kíní, àwọn ayé láyé tí ó gbájọ́ ń lò yìí náà. Ẹ̀yin máa jáde ní Nàìjíríà rí bó ti rí yìí, ẹ̀ rí bí jáde láti jọ ìjọ yìí, ẹ̀ rí nǹkan ṣe sí. Nítorí wá kù ní kẹ́ mọ́ dẹ́rù bá àwọn àfáà pé ẹ̀yin bẹ́ bínú, ẹ̀yin tẹ́ tó bí ìkẹ́ ìgbàtẹ́ tí ìbí kí ló ṣẹlẹ̀, bàtẹ́ tí wọ́n fẹ́ bí tán kí ni yóò ṣẹlẹ̀? Ṣé ayé yìí sì wọ́n pé ó kàn wá dókòkò àwa ní rí nà mọ́ ni, àbí ilẹ̀ ó kàn wá mọ́, ilẹ̀ òní súnmọ́ ni, àbí àwa ní rómi mu mọ́, àbóúnjẹ là ní rí jẹ mọ́? Àmọ́sẹ́ni tó fàyè gbá báyìí, òun náà ní ìjọ táwọn irú àwọn kan ti ṣe fíìmù Yorùbá, táwọn ayé kan ti ń lọ nugbó náà bá àfáà kan ní àárín igbó. Àfáà bí à ń ṣe fàtẹ̀síwálọ̀ ní mọ́ tí ń fà mo tí ò sínú súnà tí ń ṣe náà nù. Wọ́n wá sọ bá àfáà pé àwọn ayé ń ṣiṣẹ́ lọ báyìí, kú ó ń bẹ̀ wọn, mọ́ sí jẹ́ káwọn ò dé bọ̀. Àfáà wà ní àwọn ń ṣe lọ́ọ̀ ni táwọn bá ilé dé bọ̀, Ọlọ́run rẹ̀gún sọ pé inú fíìmù lẹ́ti lè ṣe yìí wọn.
Ẹ̀yin ayé, Allah subhanahu wa ta'ala táwa ń sìn kìí ṣẹgbẹ́ nìkankan nu gbogbo yín àtàwọn ọ̀gá yín àtàwọn míì tẹ́ bá ní ní international. Kó ní kálukú ó jòkó ara rẹ̀ jẹ́. Tẹ́ bá ní àwọn àáfàá kan tán wá ń sá sí yín lábẹ́, tó bá yẹ pé àwọn lẹ fẹ́ dẹ́rùbà, ẹ máa yan nànà wọn. Kódà tí ó dá fún yín ni pé ẹ máa dá ọkọ̀ pé eré àáfàá lágbájá ọmọ lágbájá tó yẹ pé abẹ́ wa lọmọ ń sá sí tiwọn náà tún wá ń takò wá, sọ́ra rẹ o, aláàní bá yín dá sí yọ àbíyá ní àní bá yín dá sí. Àmọ́ kẹ́ ẹ máa jáde sí gbogbo mùsùlùmí, kẹ́ wá lẹ̀ ń ṣe ìlérí, ẹ̀yin náà jẹ́ kó rí yóò pé o. Àwọn òwú àkankan lọ́dọ̀ ìyàwó sì mọ̀ yí o, yìí mọ̀ yí bí mo ti wáyé o. Àbá àbẹ́yìn mọ̀ wọn ni. Àwọn òsì já mọ̀ yí o. So àwọn mọ̀ yí rí. Àwọn àfáà súnà wọn sì mọ̀ yí rí, wọn bá yí ní kankan papọ̀. Kódà àwọn àfọ́n bídí àwọn gan náà, gbogbo wọn náà kọ́ nọ́mbà yí ní nǹkan pọ̀. Gbogbo wọn náà kọ́. Ṣe bá àwọn tẹ́ parọ́ mọ́ tẹ́ ní wọ́n gbà kọ́ lọ́dọ̀ yìí ní Ṣakí. Ìgbà tó rọ̀ ní kóòtù, ẹ̀bẹ̀ kọ́lẹ̀ ń bẹ́. Ẹ parọ́ báwọn èèyàn náà. Sọ àwọn tẹ́ bá mọ̀ pé wọ́n ń ṣe nǹkan yẹn, àwọn ní kẹ́ mọ́ dẹ́rù, kẹ́ mọ́ dúnmọ̀ wúrúmọ̀ wúrúmọ̀. Bí àwọn tó bá máa ń júbà yín wà sí. Àwọn júbà yín wà sí, Ọlọ́run sì ń já júbà yín o. Ẹ jẹ́ kó rí yín ó pé o, ẹ mọ̀ wára yín o. Tẹ́ bá kóra yín jọ, tẹ́ ẹ jọ ń ṣe pàdé tí yín náà, tẹ́lẹ̀yìn lẹ́yìn ayé, ẹ̀yin lẹ́ máa yé tẹ́jọ́ ń tẹ́ jayé lé lórí. Tẹ́lẹ̀yìn lẹ́yìn àgbà, ẹ̀yin lẹ́ máa àgbà tẹ́jọ́ ń ṣe kíní kan. So ẹ bá kẹ́yìn làwọn àjẹ́ tó ti mọ́ sí wá sí fún láti ọjọ́, èmi tẹ̀ mọ́ ní sí pàtì kan fún yín tẹ́lẹ̀ bọ́ yìí ní mọ́ báyìí. Wọ́n táwọn yẹn bá ń orúkọ yín pé àwọn àjẹ́ mọ́ ń pààyàn, àwọn àjẹ́ mọ́ ṣe kíní kan, àwọn ayé mọ́ ṣe kíní kan, èmi máa ń sọ pé irọ́ ń pa àwọn ayé. Ké because àti ìláyé kan kó jáde pé òun máa ń mú ẹ̀jẹ̀ rí. So àwọn àti airport house ti wá ń lérí tẹ̀sí gbogbo yìí báyìí, sẹ́yìn láyé tó ń sọ òun ní ká mọ̀. Tó bá yẹ pé yìí ni ẹ̀hẹ́ ká lè mọ irú tábí yín pé ṣé lóòótọ́ lẹ́yìn náà máa ń ṣe ogun tẹ́lẹ̀ máa ń ṣe. Àmọ́ ibi ọ̀rọ̀ dé dúró yìí, kó ní kálukú mọ̀ wọn ara rẹ̀. Káyé ó dúró láyé rẹ̀ o. Inú tó ń pè ní àdúnyà tá a wà yìí, orí ilẹ̀ tá a wà yìí, kò sẹ́nì kankan tó ní kọ̀ǹtró rẹ̀. Àfi tá ní jàmá? Allah subhanahu. Kó ní kálukú ó so àgbèjẹmọ́wọ́. Ẹ̀yin ayé, ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin ayé, ẹ ṣe kí ni? Ẹ jẹ́ kó rí yín ó pé o. Ẹ jẹ́ kó rí yín ó pé o. Ẹ jẹ́ kó rí yín ó fapó o. Àwọn àfáà tí ń bẹ ń ta lónìí, kìí ṣe irú àwọn àfáà tán máa ń ṣe, tán máa ń júbà yín o. Kìí ṣe irú àwọn àfáà tán ń bẹ̀rù yín o. Àwọn yìí ò náà mọ tí wọ́n ń gbà ní kíni lọ́wọ́ yín. Tẹ́rí tó kàwà ní tẹ́rí táwọn náà yìí, ká máa kọ́ra Al-Kùránì, ká kọ́ra ní hadithi, ká kọ́ra lẹ́kọ̀ọ́ ẹ̀sìn wa, ká sì júwe pọ́lọ́wọ́ bá nìkan lọ́ba alágbára. Ìtó kàwà nu. Àwọn ọmọ yìí lákàmọ́ pé yìí náà wà nù ayé tó yẹ pé ara ń táyé fi ń jáyé lẹ́yìn kan náà sáwà tẹ́yìn náà máa parọ́ kan fún ara yín, tẹ́sí máa parọ́ fún àwọn èèyàn. So irú yìí ò gbọ́dọ̀ mọ́ wà káà lè ríbi ṣe dáwà tawhid. Ìwọ́n sẹ́ ẹ̀bá wà báwọn, àrílé sọ àwọn èèyàn pé tẹ́lá àwọn ilé ìtàn jáde yẹn lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ti jáde yìí sí wá sí tawhid ní fáwa. Wọ́n bá ti ń sọ yìí sáwọn yẹn bá ti rí pé ayé sọ̀rọ̀ yìí tó ìkan kò ṣẹlẹ̀, ó lè mọ̀ pé àṣẹ ẹ̀ tí ẹ̀ jẹ́ nǹkan kan. So àwọn tó bá ń sá sí lábẹ́, àwọn lẹ́lẹ̀ máa dún mọ̀rú mọ̀rú mọ́ ọlọ́mọ sàṣàlẹ́kùn dáadáa fún wa. Abiluwa bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaan min kulli da. Wa sallallahu wa sallam ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.